Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. Now different thing na dey happen, my people, for this Naija, my people. No be small thing o. Dem don burst another ilé agbára wey be say dem for take dey kidnap people, wey be say dem dey silent people join dem, my people. My people, this kind thing, many people go don pass around that area wey be say dem no go know say this kind place dey exist, wey be say dem go even kidnap people put for there. And anybody wey be say dem fit kidnap for this kind place, wey be say nobody go ever know say dem kidnap people put for inside this place until dem come go there go burst there, wey be say dem come burn that place. Wey be say before dem come go dey see different kind of orisha for there, different kind of juju wey be say e no even make sense at all, my people. Na dem see for there. My people, that place na very very hiding place wey be say even if dem kidnap anybody, dem carry am enter that kind place, my people, even if the person cry come outside, dem no go ever hear that person voice, because say that place enter inside well well. My people, make I leave una, make una watch the video, make una see the kind place wey be say dem dey kidnap people dey go, wey be say the kind place wey be say dem build, wey be say dem dey do different medicine for there, wey be say dem take dey carry people dey hold them for ground, wey be say dem take dey collect people blessing for there. My people, make I leave una, make una watch the video. And make una no forget to let me know wetin una think for the comment section.
Ilé ìgbàlẹ̀, ìgbàlẹ̀ ọmọọba Adé Master Àǹjẹ̀nú Àjáwà Gideon Oyèkúnlé. Ara àwọn ilé ìgbafẹ́ àwọn àlejò òun ni agbọn tí a wà yìí. Ibi tí àwọn ọdẹ tí wọ́n ń sọ Adé Master, níbi tí àwọn ti ń ṣe bùbá ní. Àbáwọlé ibẹ̀ gangan leléyìí.
We can pause it. Maybe you can pause it so that those who think no appear.
Gbọ̀ngàn ibùgbé ìjínigbé ìpààyàn tí wọ́n ń pè ní kànga tí wọ́n gbẹ́rẹ̀ o. Ibẹ̀ ni wọ́n ń da àwọn ẹ̀jẹ̀ àwọn èèyàn tí wọ́n ń gbé pa sí. Àwọn ìdí èṣù, àwọn òòṣà. Agbára rèé. Àwọn yàrá agbára. Wọ́n níbí ni wọ́n ń pè nílé díágónì. Ibi ilé ìpàdé àwọn àgbààgbà, ibi ìjókòó nu. Ilé ìjókòó ìpàdé Àwọn òòṣà. Ilédìí àgbáyé tí wọ́n kọ́ tí pósí tí ó wà ní ibẹ̀.
Ó ti téèyàn wà ń bẹ̀. Wọ́n kọ́ sí lẹ́yìn ibi.
Ilédìí àgbáyé.
Àwọn fọ́tò tí nǹkan bẹ lára rẹ̀, àwọn èèyàn ti yọ.
Bí ni igi tí wọ́n kan àbá ìṣẹ̀dá àwọn èèyàn yìí.
Ibí yìí ni wọ́n ń kan ìṣẹ̀dá àwọn ènìyàn mọ́. Ìdí igi tí wọ́n ń kan ìṣẹ̀dá àwọn èèyàn mọ́ rèé o. Ẹnu ọ̀nà àbáwọ ibi tí lọ sí ìdí igi tí wọ́n ń kan ìṣẹ̀dá àti ẹlẹ́dàá àwọn ènìyàn mọ́. Tí ẹ bá wo ara igi ìhun lẹ́ẹ̀ rí àwọn aṣọ funfun eléyìí tó ń wálẹ̀, àwọn nǹkan tí wọ́n fi ń kan àwọn ènìyàn mọ́ igi nìyẹn.
Àwọn yàrá kan tó mẹ́rin lọ.
Lẹ̀kùn kan tó wọ ẹ̀yìn wọnú ilé yẹn, lẹ̀kùn kan wọlé sẹ́yìn.
Let's go like this.
Ẹnu ọ̀nà kékeré tí wọ́n fi ń ti àwọn ènìyàn wọlé rèé. Ẹ rí bí wọ́n ṣe kàn án.
Ibi tí wọ́n ti àwọn èèyàn mọ̀ tí wọ́n ti ní mọ̀ bí wọ́n wà.
Ibi tí wọ́n ti àwọn ènìyàn mọ́ táwọn èèyàn ní mọ ibi tí wọ́n wà ní. Àwọn àga tí àwọn ènìyàn fi ń jókòó. Ẹ tún wo ẹnu ọ̀nà tó tún jáde sí ẹ̀gbẹ́ lọ́hùn.